Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ ìpínlẹ̀ Èkìtì tàbí ìlú Adó Èkìtì, ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa ayẹyẹ Ùdì Ìrókò rí? Ayẹyẹ Ùdì Ìrókò jẹ́ ayẹyẹ ọlọ́dọọdún tó máa ń wáyé ní ìlú Adó Èkìtì tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Èkìtì. Ìtàn fi yé ni pé nǹkan bí ọdún 1310 AD láyẹyẹ náà gbéra sọ lákòókò Èwí ti Adó Èkìtì àkọ́kọ́, tó túmọ̀ sí pé ó ti lé ní 700 ọdún, over 700 years. Ìtàn ni yàtọ̀ fún pé Èwí jẹ́ ọba, ó tún jẹ́ adarí ikọ̀ àwọn jagunjagun rẹ̀. Nígbà tí àwọn agbègbè rẹ̀ bẹ̀rẹ̀ sí í tóbi sí i, tó ju Adó Èkìtì níbi tí wọ́n ti kọ́kọ́ tẹ̀dó sí lọ. Àwọn ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọba aláyé ò jẹ́ kí ó lè mọ́ kópa tààrà nípa lílọ sí ojú ogun. Ó ti wá di kí Èwí pín iṣẹ́ fún àwọn adarí tí yóò máa darí àwọn ẹgbẹ́gun lọ jagun, tí wọ́n sì máa fún kábíyèsí lábọ̀ tí wọ́n bá ti dé. Ojúṣe àwọn adarí wọ̀nyí ni láti máa fi àbọ̀ àṣeyọrí ogun wọn jẹ́ Èwí. Àwọn èèyàn ìlú Adó Èkìtì yóò péjọ sí abẹ́ igi ìrókò tó wà ní ààfin Èwí láti kí àwọn adarí ikọ̀ jagunjagun káàbọ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn náà yóò mọ dámúsò pẹ̀lú Èwí. Ùdí Ìrókò, Ùdí Ìrókò tí wọ́n ti máa ń pàdé yìí ni wọ́n ké kúrú tí wọ́n sọ di Ùdì Ìrókò. Ayẹyẹ Ùdì Ìrókò ọdún 2025 yìí jẹ́ mánigbàgbé pẹ̀lú bí àwọn èèyàn, àwọn olórí, àwọn olóyè, àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ṣe wá ń ṣe kí adé pẹ́ lórí sí kábíyèsí, tí wọ́n ń kí kábíyèsí ní mẹ́sàn-án mẹ́wàá. Ewì ti Adó Èkìtì pẹ̀lú aṣọ tó gbayì gbẹ̀yẹ, aṣọ tó jọjú lọ́rùn kó wa wọn, tàwọn tí ijó àti orin lóníranran láti fi máa dámúsò. Ayẹyẹ tó máa ń ṣe àgbélárugẹ àṣà àti ìṣe nílùú Adó Èkìtì àti ilẹ̀ Yorùbá lápapọ̀ ní Ùdì Ìrókò. Bẹ́ẹ̀ sì ni ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ń bá ayẹyẹ ẹlẹ́ẹ̀kan lọ́dún náà. Bí ẹ bá ti gbádùn fọ́nrán yìí, ẹ dákun, ẹ bá mi subscribe sórí Yemi Dynamic TV lórí YouTube. Ẹ ṣé púpọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.